Kojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Nínú nǹkan tí a bára wa sọ lánàá, ẹ̀yin tẹ́ bá wo ẹ̀kọ́ tàná, mo sọ fún wa wípé ọ̀nà tá a fi lè sin Ọlọ́run dáadáa ní ọ̀nà tí ó ní tẹ̀wọ́gbà, ó ní pé ká fi ara wa jìn fún Ọlọ́run nínú wípé ìró inú wa bẹ̀rẹ̀ sí í yí padà. A sì sọ fún wa wípé tá a bá fẹ́ kí ìró inú wa kí ó yí padà, á sùn mọ́ Ọlọ́run ni, á sùn mọ́ Ọlọ́run nípa ọ̀rọ̀ rẹ̀. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń ṣe àpèjúwe fún wa wípé ẹni téèyàn ìbá gbọ́ látọ̀dọ̀ rẹ̀, á sún mẹ́ni yẹn. Bó ti wulẹ̀ ká yarí kanlẹ̀ tó wípé èmi àtẹni yẹn, ààrẹ gan o, èmi àtẹni yẹn kò rí kò sùn níwá o. Tá a bá kí ń bá sọ̀rọ̀, tó ná ìbá wa sọ̀rọ̀, á sún mọ́ra. Níbi ọjọ́ bíi mélòó kan ní ìsìn, ọ̀rẹ́ mi kan pè mí, ó ní wípé mo ní nǹkan kan wà tí mo fẹ́ ṣe, ẹni báyìí báyìí báyìí, ó dárúkọ ọ̀gá iléeṣẹ́ kan, ó ní pé n ló lè ṣe nǹkan yẹn fún mi. Ó ní mo wá gbọ́ pé ó mọ ẹni yẹn, wípé ṣó lè bá mi bá sọ̀rọ̀. Mo wá rẹ́rìn, mo ní pé ẹni tó ń sọ yìí, èmi àti ẹ̀ ò tí ì sọ̀rọ̀ láti bí 20 ọdún sẹ́yìn. Èmi àti ẹ̀ kàn jọ lọ léèwé ni, àti sọ̀rọ̀ láti bí 20 ọdún sẹ́yìn, àti ẹ̀ tí ìríra lójúkorojú báyìí láti gbà yẹn. Nítorí náà, ẹ mọ̀ pé tí ìbáṣepẹ́ nìyẹn bá nílò láti ṣe nǹkan tó jẹ́ wípé ẹni téèyàn súnmọ́ ló lè ṣe fún yàn, mo lè máa sọ fún un pé à lágbájá, tó bá dárúkọ ẹni yẹn, màá sọ pé èmi mo mọ̀, máa sọ, ṣùgbọ́n ṣé mo mọ̀ ẹ nígbà kan rí nìyẹn. Ní ìsìn mi ò lè sọ pé mo mọ̀, òun náà ò lè sọ pé òun mọ̀ mí. Ẹ mọ̀ díẹ̀ torí pé àìsọ̀rọ̀. Bẹ́ẹ̀ náà ni ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run rí. Téèyàn ìbá bọ́ Ọlọ́run sọ̀rọ̀, tọ́lọ́run ìbá yàn sọ̀rọ̀, èèyàn ò mọ Ọlọ́run. Tí n bá sọ pé Ọlọ́run bá wa sọ̀rọ̀, nǹkan tẹ́lòmí ó máa sọ ni pé, tẹ́lòmí ó máa rò ní ìsìn ni pé, ah, Ọlọ́run ìbí mi sọ̀rọ̀ ní tèmi o. Ah, ṣé Ọlọ́run bó lọ́lọ́run ṣe máa ń bá yàn sọ̀rọ̀? Tí n bá ti sọ báyìí, irú àwọn ìbéèrè bẹ́ẹ̀ ló máa ń wọ́pọ̀ jù. Kí bó lọ́lọ́run ṣe máa ń bá yàn sọ̀rọ̀? Mo rántí olùṣọ́ àgùntàn kan nígbà kan, ó sọ nǹkan kan, ló ń sọ̀rọ̀, ló ń fọwọ́ gbóyà. Ó ní pé láti bí ọdún báyìí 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 lọ́lọ́run ti máa ń bá mi sọ̀rọ̀. Tọ́lọ́run bá sì ń bá mi sọ̀rọ̀, màá máa gbọ́ ní etí mi báyìí ni. Ẹ̀ àti gbọ́. Kì í sọ̀nà tọ́lọ́run fi ń bá gbogbo wa sọ̀rọ̀ nìyẹn. Oríṣiríṣi ọ̀nà lọ́lọ́run fi ń bá yàn sọ̀rọ̀. Ṣùgbọ́n ọ̀nà kan wà tó jẹ́ wípé ó ní í ṣe pẹ̀lú gbogbo wa pátápátá. Ẹ mọ̀ ọ̀nà yẹn, òun náà ni ọ̀rọ̀ rẹ̀ tá a ti kọ sílẹ̀. Ṣé rí tá a bá ná ní ọ̀rọ̀ rẹ̀ tá a kọ sílẹ̀, èyí tó jẹ́ wípé a kọ sínú Bíbélì tá a bìkítà fún, bó bá ń bá wa sọ̀rọ̀ lọ́nà míì náà à ní mọ̀. Ìdí ẹ̀ ni wípé ọ̀rọ̀ rẹ̀ tá a kọ gàdàgbàdàgbàdàgbà sínú ìwé tí a mú dání, ìwé Bíbélì wa, a bìkítà fún, yóò ṣòro fún wa láti ẹ̀ ti mọ̀ gan tọ́lọ́run bá ń bá wa sọ̀rọ̀. Nítorí náà, Ọlọ́run ò fojú tẹ́ńbẹ́lú ọ̀rọ̀ rẹ̀ eléyìí tó wà nínú Bíbélì. Àwa náà ò gbọ́dọ̀ fọwọ́ yẹpẹrẹ mú un. Nítorí náà, téèyàn bá ti wá mọ ọ̀rọ̀ yẹn, tó ń ka ọ̀rọ̀ yẹn, tó ń ṣàṣàrò nínú ọ̀rọ̀ yẹn, kí ni ìhà tó yẹ kéèyàn kọ sí? Ìhà tó yẹ kéèyàn kọ sí náà ni pé kéèyàn gbọ́ràn sí ọ̀rọ̀ yẹn. Ṣe rí ìgbọ́ràn sí ọ̀rọ̀ Ọlọ́run gangan ni nǹkan tó ń pè ní gbàgbọ́. Tá a bá sọ pé èèyàn gbàgbọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run, ìgbọ́ràn ni. Tẹ́ ẹ bá lọ sínú ìwé Hébérù orí 11, ẹ rí i pé gbogbo àwọn akọni ìgbàgbọ́ tá a kọ síbẹ̀, ọ̀pọ̀lọpọ̀ wọn Ọlọ́run bá wọn sọ̀rọ̀, wọ́n sì gbọ́ràn sọ̀rọ̀ Ọlọ́run ni. Nítorí náà, kò Bíbélì tá à ń kà kò lè ṣàǹfààní kankan fún èèyàn téèyàn bá kà tó ṣàṣàrò nínú ẹ̀, ṣùgbọ́n téèyàn lọ ṣe nǹkan míì nígbà tó yí àǹfààní bá wà láti mú lọ sínú ìṣe. Ẹ jẹ́ kí n tó parí, ẹ jẹ́ kí n ka ẹsẹ̀ Bíbélì kan. Ẹ jẹ́ kí n ka ìwé Sámúẹ́lì kìíní, Sámúẹ́lì kìíní orí 13 ẹsẹ̀ 13, First Samuel 13:13. Ó ní Sámúẹ́lì sì wí fún Sọ́ọ̀lù pé, ìwọ kò hu ìwà ọlọ́gbọ́n, ìwọ kò pa òfin Olúwa Ọlọ́run rẹ mọ́ tí òun ti pa lé àṣẹ fún ọ, nítorí nísinsìnyí lé Olúwa ìbá fi ìdí ìjọba rẹ kalẹ̀ lórí Ísírẹ́lì láéláé. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ ń bí? Torí wípé Sọ́ọ̀lù kò mọ Ọlọ́run dáadáa ni.
Ẹ mọ̀ ìtàn tó ṣẹlẹ̀ ní ẹ jẹ́ n sọ fún yín, ó ní pé ó fẹ́ ṣèrúbọ sí Ọlọ́run, kò ń sì ń sóun ló yẹ kó ṣe ìrúbọ yẹn. Lóòótọ́ òun ni ó kọ́ nǹkan tí wọ́n fi ṣèrúbọ sọ́lọ́run wa, ṣùgbọ́n Sámúẹ́lì ni ó ṣèrúbọ yẹn, torí pé Sámúẹ́lì ni wòlíì, ó ní yóò ṣèrúbọ yẹn. Sámúẹ́lì ò wá tètè dé. Sọ́ọ̀lù wá wò pé, ah, Sámúẹ́lì ò tí ó a ti ń wá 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 wá, kò dé, kò sì sí fóònù láyé ìgbà yẹn tí wọ́n pe Sámúẹ́lì tàbí tí wọ́n text ẹ̀ pé, "Ah, Prophet Sámúẹ́lì, ń bolẹ̀ wa?" Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Ó ní láti dúró, ó láti ní sùúrù ni. Nígbà tó yá ló wò pé, ah, tá àbàrà dán máa fò bẹ̀sẹ̀ bọ̀, ah, ó yá, ẹ mú nǹkan ẹbọ wá. Ó sì ṣe, ó sì bẹ̀rẹ̀ sí rúbọ. Bó ṣe ń rúbọ báyìí ní Sámúẹ́lì dé. Ẹ rí i pé lójú tàwọn ó lè dàbí pé ẹ ṣe bí òun náà kàn rò ní, ó kàn rò pé jẹ́ kí n ran wòlíì lọ́wọ́ ni. Ah, ara mi pé kò mọ Ọlọ́run ni. Ìtàn yẹn ló fi hàn wá, nítorí pé kì í ṣe ìfẹ́ Ọlọ́run ni fún Sọ́ọ̀lù láti ṣe. Ìfẹ́ Ọlọ́run, ẹni tí Ọlọ́run gbé sẹ́yìn lé lọ́wọ́, òun ni Sámúẹ́lì. Ní Sámúẹ́lì wá sọ fún mi pé, ìwà aṣiwèrè gbáà ló wo Ọlọ́run ìbá sì fìdí ìjọba rẹ kalẹ̀ tí ìbá ṣe nǹkan tó ṣe yìí. Ẹ̀yin náà wo nǹkan tí ó ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà yẹn. Àwọn tá a bá máa ń ka Bíbélì wa dáadáa, gbogbo bí nǹkan ṣe bẹ̀rẹ̀ sí lọlẹ̀ fún Sọ́ọ̀lù láti ìgbà yẹn lọ. Nítorí náà, nǹkan tí mò ń gbìyànjú láti sọ fún wa ò ní pé tá a bá ka ọ̀rọ̀ Ọlọ́run, tá a ṣàṣàrò nínú ọ̀rọ̀ Ọlọ́run, ìbẹ̀rẹ̀ nìyẹn, ìbẹ̀rẹ̀ ìsoníṣẹ́. Nǹkan tó yẹ ká ṣe pẹ̀lú ẹ̀ òun náà ni pé ká mú ọ̀rọ̀ náà lọ sínú ìṣe. Jésù Kristi ràn wá lọ́wọ́. Tí ó bá di ọ̀la lágbára Ọlọ́run, a ó tún tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí. Jésù lolúwa. Àmín.
Tí ẹ bá fẹ́ darapọ̀ mọ́ ilé ẹ̀kọ́ yìí, ẹ lè tẹ link tí ó wà níbi àkọlé fídíò yìí láti fill fọ́ọ̀mù ìforúkọsílẹ̀. Ẹ sì tún lè fi message ránṣẹ́ sí wa lórí Facebook tàbí lórí WhatsApp lórí nọ́mbà yìí: 09037.